Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó ìlú ìròyìn náà.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ pé Bàbá Gbàgede Ìmọ̀ yóò máa gbóhùn sáfẹ́fẹ́ live níbi tí ẹ ó ti máa láǹfààní láti máa pè wọlé, tí ẹ ó sì ti máa fi èròǹgbà yín hàn lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook àti lójú òpó ìkànnì YouTube, eléyìí tí ó máa wáyé ní ọjọ́ ajé Monday, ọjọ́ 4 oṣù kẹjọ August ọdún tí a wà yìí ní déédéé aago 12 ọ̀sán, 12 noon. A ó máa retí yín. Ẹ kú ojú lọ́nà o. Olùkéde BGI TV.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ àsọpọ̀ ọ̀rọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ olùtọ́jú aláìsàn tí wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì. Àwọn ẹgbẹ́ alágbàtà epo lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbéná wojú iléeṣẹ́ ibùdó ìfọpo Dangote nípa ti ìgbésẹ̀ kan èyí tí ó gbé. Àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì aláìlópin. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti bu ọwọ́ lu ẹnìkan tí yóò máa jẹ́ alága fún àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ náà. Wọ́n ti sọ di mímọ̀ pé ènìyàn márùn-ún ni ó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra nígbà tí ènìyàn márùn-ún fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó wáyé ní ìpínlẹ̀ Èkó. Ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ni wọ́n ti fi èròǹgbà wọn hàn láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tolú Àròkọ Dáre. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀ _22, lórí YouTube àwa Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbàgbọ́ wà wípé wọn yóò máa ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n jẹ́ adarí lẹ́ka ti òṣìṣẹ́ ètò ìlera, àwọn olùtọ́jú aláìsàn, nọ́ọ̀sì àti àwọn agbẹ̀bí midwife, gẹ́gẹ́ bí wọ́n ṣe gùnlé ìyanṣẹ́lódì wọn láti ọjọ́rú àárín ọ̀sẹ̀ tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìpàdé náà yóò máa wáyé lónìí. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ìlera àti ìgbé ayé ìrọ̀rùn àwọn ènìyàn, ọ̀jọ̀gbọ́n Ali Pate, ni ó fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé ìpàdé yóò máa wáyé lónìí pẹ̀lú àwọn òṣìṣẹ́ olùtọ́jú aláìsàn yìí, gẹ́gẹ́ bí ìyanṣẹ́lódì wọn ti ṣe wọ ọjọ́ kẹta. Ìyanṣẹ́lódì náà ni wọ́n sọ di mímọ̀ wípé ó wáyé lẹ́yìn tí wọ́n fún ìjọba ní ìgbèdéke ọjọ́ 15 láti wo ojútùú sí ohun tí àwọn ń béèrè. Wọ́n ní lára ohun tí wọ́n béèrè òun náà ní àdínkù owó wọn, owó àjẹmọ́nú àwọn tí wọ́n kọ̀ láti san àti bí àwọn ṣe ń pè fún àyíká tó rẹwà fún iṣẹ́ tí wọ́n ṣe. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn ilé ìwòsàn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan ni wọ́n ti dẹnu kọlẹ̀ nípa ti iṣẹ́ wọn látàrí ìyanṣẹ́lódì èyí tí àwọn òṣìṣẹ́ olùtọ́jú aláìsàn yìí gùn lé. Morakinyo Rilwan, ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ náà, ni ó ti fi èròǹgbà rẹ̀ hàn wípé àwọn kò ní ìgbàgbọ́ mọ́ nínú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà látàrí àwọn nǹkan tí wọ́n ti ṣe fún àwọn sẹ́yìn. Ẹgbẹ́ àwọn alágbàtà epo ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti pagi ìkìlọ̀ fún ilé ìfọpo ti Dangote láti tẹ̀sẹ̀ dúró nípa ti ìgbésẹ̀ rẹ̀ láti máa pín epo káàkiri fún àwọn ènìyàn tí wọ́n ń lò ó ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wáyé wípé tí irú eléyìí bá lè wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà, àdàbàrú ìlànà tí wọ́n fi ń pín epo ní orílẹ̀-èdè Nàìjíríà àtúnjẹ́ kí ọ̀wọ́n gógó àti àwọn nǹkan mìíràn kó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ẹgbẹ́ àwọn alágbàtà epo yìí ni wọ́n sọ eléyìí di mímọ̀ ní ọjọ́ òní, níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé irú eléyìí kò gbọdọ̀ wáyé àti wípé eléyìí kò yàtọ̀ sí bí àwọn ibùdó ìfọpo kan lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe dẹnu kọlẹ̀ lábẹ́ ti ìṣèjọba ti iléeṣẹ́ epo orílẹ̀‐èdè Nàìjíríà NNPCL. Àwa fi àkókò náà ké sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti dá sí ọ̀rọ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé iléeṣẹ́ Dangote nìkan kò lè máa jẹ́ ibùdó ìfọpo kan tí yóò máa ṣe Ká àwọn nǹkan bíi epo nìkan ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ náà, ìyẹn Bennett Korire, ṣe sọ di mímọ̀ ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti wá lọ sí iwájú, wọn ní iléeṣẹ́ Dangote ni ó ti ṣàpèjúwe ìgbésẹ̀ àwọn aráabí yìí gẹ́gẹ́ bí tí wọ́n fẹ́ fi tako àwọn nǹkan kan nípa ti ohun tí òun ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Èkó LASU ni wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì aláìlópin lórí àwọn nǹkan bíi ìgbé ayé ìrọ̀rùn wọn àti àwọn ọ̀rọ̀ kan èyí tí kò tíì ní ìyanjú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn òṣìṣẹ́ wọ̀nyí ni wọ́n fajúro tí wọ́n sì fi èròǹgbà wọn hàn lásìkò tí ìròyìn eléyìí jáde. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìyanṣẹ́lódì náà òun ló gbìnàyà ní ọjọ́bọ̀ Thursday àná. Gẹ́gẹ́ bí àròkọ ọ̀rọ̀ ti ṣe jáde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ilé ẹ̀kọ́ gíga LASU, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì náà èyí tó ti bẹ̀rẹ̀ láti òní, tí àwọn yóò sì mú wá sí òpin tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àbí àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn bá fi ìdáhùn sí ìbéèrè àwọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ìyanṣẹ́lódì ni àwọn kò tí ì fi ìgbédeke ọjọ́ sí títí dìgbà tí wọ́n yóò fi ìdáhùn sí ọ̀rọ̀ tí àwọn jọ sọ pẹ̀lú ìjọba. Wọ́n wá pa á láṣẹ fún gbogbo àwọn òṣìṣẹ́ wípé kí wọ́n fi gbogbo ohun tí wọ́n ń ṣe lọ́wọ́ sílẹ̀ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ náà, kí wọ́n sì máa bá tiwọn lọ. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti yan Ọ̀gbẹ́ni Kàmọ́rù Adéríbigbé gẹ́gẹ́ bí alága fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ náà, tó fi mọ́ àwọn ènìyàn márùn-ún mìíràn tí wọ́n yóò jọ máa wà nínú ìgbìmọ̀ náà. Eléyìí ló wáyé lẹ́yìn tí alága ìgbìmọ̀ tó ń rí sí ìdásílẹ̀ àwọn nǹkan àti ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀nàrẹ́bù Ọlálékan Abíọ́lá, ń gbé ọ̀rọ̀ náà síta ní àsìkò tí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin náà tí wọ́n jókòó, tí ẹni tí ń ṣe abẹnugan Adébọ̀ Ògúndòyìn sì bu ọwọ́ lò ó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé Ọ̀nàrẹ́bù Abíọ́lá òun ló fi orúkọ àwọn aráabí kalẹ̀, tí ó sì sọ dímọ̀ pé àwọn ti ṣe àgbéyẹ̀wò tòótọ́ fún àwọn aráabí yìí, gẹ́gẹ́ bí àwọn ṣe rí pé wọ́n kájú òṣùwọ̀n láti ṣe iṣẹ́ tí wọ́n gbé lé wọn lọ́wọ́. Ó wá sọ di mímọ̀ sí iwájú ní pé eléyìí ló tún lọ ní ìbámu ìwé òfin ti orílẹ̀-èdè Nàìjíríà. Ènìyàn márùn-ún ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti jáde kúrò láyé nígbà tí ènìyàn márùn-ún bákan náà fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ kan èyí tí ó wáyé lójú ọ̀nà Lẹ́kì Ẹ̀pẹ́ ní ìpínlẹ̀ Èkó. Àjọ tí ń rí sí ọ̀rọ̀ ojú ọ̀nà LASTMA ni wọ́n sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní òwúrọ̀ ọjọ́bọ̀ Thursday ní agbègbè kan tí wọ́n pè ní Abíjọ lábẹ́ afárá bíríìjì ẹlẹ́sẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ọkọ̀ kan èyí tí ó ní àmì ìdánimọ̀ AKD 733 JM òun ló rìnrìn àjò lójú ọ̀nà èyí tí ó fi ń sáré tó sì léwu púpọ̀, kó tó di wípé ó pàdánù ìjánu ọkọ̀ rẹ̀ níbi tó ti lọ sọ̀rí mọ́ ilé kan tí wọ́n kọ́ lọ́wọ́ èyí tí wọ́n wa ọkọ̀ gúnlẹ̀ sí iwájú rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ yìí ló yọrí sí ikú ẹni márùn-ún, tí ènìyàn márùn-ún bákan náà ń sì fi ara pa yánnayànna mọ́. Ẹni tí ń ṣe alága fún àjọ LASTMA tó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ sọ dímọ̀ pé àwọn ti ṣe ìrànlọ́wọ́ fún àwọn tó fi ara pa lọ sí ilé ìwòsàn, nígbà tí àwọn ti gbé àwọn tí yóò gbẹ̀kuru jẹ lọ́wọ́ ẹbọra lọ sí ilé ìgbókùúsí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ni wọ́n ti nawọ́ sókè láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tolú Arokodare, gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ fi agbábọ́ọ̀lù yìí rọ́pò agbábọ́ọ̀lù wọn èyí tí ó fi ní ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé agbábọ́ọ̀lù kan láti ní ikọ̀ agbábọ́ọ̀lù Fulham àti ikọ̀ agbábọ́ọ̀lù kan ni wọ́n ti ń jẹ́ ọ̀rọ̀ wọn lẹ́nu tó fi mọ́ ti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tolú Arokodare wípé wọ́n fẹ́ rà wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Tolú Arokodare ni wọ́n ti ń Ọ̀rọ̀ rẹ̀ wípé ó ṣeéṣe kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Genk ní sáà tí a wà yìí látàrí ọ̀rọ̀ awuyewuye tí ó rọ̀gbà yíká wípé yóò fi ní ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀. Ṣùgbọ́n agbábọ́ọ̀lù yìí ló ti darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Genk níbi tí wọ́n ti ṣe eré ìdárayá. Bákan náà ní ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, AC Milan, Fulham, Burnley ni wọ́n ti fìfẹ́ hàn sí ẹni tí ń ṣe Tolú Àròkọ Dáre. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ níkànnì BGI TV ká tó máa lọ.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ pé Bàbá Gbàgede Ìmọ̀ yóò máa gbóhùn sáfẹ́fẹ́ live níbi tí ẹ ó ti máa láǹfààní láti máa pè wọlé, tí ẹ ó sì ti máa fi èròǹgbà yín hàn lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook àti lójú òpó ìkànnì YouTube. Eléyìí tó máa wáyé ní ọjọ́ ajé Monday, ọjọ́ 4 oṣù kẹjọ August ọdún tí a wà yìí ní déédéé aago 12 ọ̀sán, 12 noon. A ó máa retí yín. Ẹ kú ojú lọ́nà o. Olùkéde BGI TV.
Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.